Àgbẹ̀kẹ́ mọ̀ rí bàgìbà mi ọ̀yá wọn ṣe o. Ajíbọ̀dé ọmọ ọba àgbẹ̀kẹ́ ilé ṣe àjíbọ̀ ọba gbàjà. Ẹ pé torí ìta mo ṣe ń ṣerú eléyìí iná ọmọ Àjíbọ̀dé níwí. Nítorí babaláwo Ifátayọ̀ inú láyé wà lọ́fẹ̀ẹ́ sọdún o. Ìsọ̀lákù múra sílẹ̀ ọdún fà ẹ̀ sọ́wọ́ lé o. Ìsọ̀lákù múra ọdún fà Ògúndá torí ṣe àti gbogbo gbarúmọlẹ̀ tọ́wọ́lé. Èyí tẹ́ máa bọ̀ fá tẹ́ bọ Èṣù lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 2026. Tíwẹ̀ jẹ́wẹ́ mọ́ wáyé lọ́jọ́ 13 oṣù kẹfà ọdún 2026. Tẹ́ ó sì gbóhùn fá lọ́jọ́ 14 oṣù kẹfà ọdún 2026 nínú ọdún táwa iná ni. Gbọ̀ngàn gbàlejò nínú ọjà ọdún Òmu. Gbogbo gbogbo lọ́jà lọ́jà, ládé ládé, lọ́ba lọ́ba ní Fátayọ̀ inú láyé wá Ìsọ̀lá kése o. Gbogbo ìjọ jẹ pátá, gbogbo àjọ babaláwo pátá o, gbogbo ẹgbẹ́ olórí ìsà pátá, Ifátayọ̀ Ìsọ̀lá inú láyé wá aládò lónìí mọ́ polongo, lónìí mọ́ polongo ọdún òun káàkiri àgbálá iye. Ìsọ̀lá inú láyé wá ló lóun fẹ́ sọdún o, ọdún fa Ògúndá torí ṣe. Ògúndá torí ṣe lóní lékeleke ní òye dúdú o, agbègbè olùwọ̀nrán ní òye funfun, ẹ̀ka bìfògàn lẹ́gàn ẹlẹ́gàn rámútẹ́ làròkò tí ó jinlẹ̀ wúwo. Ìṣọ̀lá ó jí wọ́n lóko, ìwọ ní tẹ̀ làròkò ó ti jí wọ́n lóko, wọ́n mọ̀ pé ọ nígbà gbogbo. Ìṣọ̀lá kú múra sílẹ̀ ọdún fa rẹ̀ tọwọ́ lé, ó kú múra sílẹ̀ ọdún eégún àtọdún gbogbo gbárùn mọ́lẹ̀ pátápátá o. Ìṣọ̀lá mọ́lẹ́mí mọ́lẹ́ àwọn bàbá rẹ̀. Ìṣọ̀lá máa gbọ́ ò, máa gbọ́ ò lónìí. Ṣebí wọn lọmọ olódò lágbà láwọn àrígbábuwó, ọmọ àjọ gẹ̀dẹ̀ láì buyọ̀ sí, ọmọ àrówó náà, ọmọ àrówó náà, ọmọ àrówó rà. Ìṣọ̀lá máa gbóhùn ẹnu mi, ọmọ onígbà ẹrú òjọ, ọmọ aládùn lẹ́gàn, ọmọ olóyin, ọmọ alóyin lóko. Ìṣọ̀lá ẹ̀yìn lọ́mọ ní tẹ́wé iyọ̀ sí mọ̀jẹ̀sí bàbá mi kì í jọ gẹ̀dẹ̀ ẹran ní fún mi jẹ. Mọ̀jẹ́ tàjẹ́ mi sọ̀kan ọmọ bàbá mi wà lájò, ọmọ òpótù lẹ́yọ̀ ẹlẹ́yọ̀ ajẹ́gbin ó mọ gbóhùn ẹnu mi, ọmọ alára gbogbo. Ìṣọ̀lá ṣẹ́bí wà lọ́mọ òde ṣe kan mi, ọmọ arówó náà nìyó. Aládé Ìṣọ̀lá mọ gbóhùn ẹnu mi, mọ gbóhùn ẹnu mi. Ìwọ tún lọmọ olódò bàtà, ọmọ alùpàkálẹ̀kẹlẹ̀ tí ó lómele, ọmọ olùlù gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ fún ọmọ rẹ̀ rẹ̀ yóò, olùpàkálẹ̀kẹlẹ̀ tí ó lómele. Aládò Ifátayọ̀ inú láyé wà mọ́ gbóhùn ẹnu mi. Ìṣọ̀lá o, Ìṣọ̀lá aládò Ifátayọ̀ inú láyé wà, àjọrúkọ bí olùkóso làlú, àjọkọ bí olùkóso rẹ̀ kújayé, àdó tí ń jẹ mọ́dé létí ọmọ abọ́lálé kéré lóòótọ́ inú láyé wà mọ́ gbọ́ ò lónìí, àmọ́ kì í ṣe mímì fàdí ẹ̀. Ẹ̀yin lọ́mọ ogun kan ogun kan tí bàbá yín gbójúlé o, àṣemọ́jẹ́ lẹ́nẹ̀ tó bá dénú àdó ara wo ní ọ̀dà. Aládò Ifátayọ̀ inú láyé wa Ìṣọ̀lá o, Ifátayọ̀ Ìṣọ̀lá inú láyé wa, ọmọ ọbẹ̀ ọbẹ̀ nífẹ̀ẹ́ su àtẹlẹsẹ̀ á sì ìbẹ̀nà ọ̀nà gbogbo tó ń gbà àrò ọlọ́run ní jódì. Ifátayọ̀ Ìṣọ̀lá aládò inú láyé wa, ó ní tètè kú. Ìṣọ̀lá ó ní tètè kú, mo ti rójú ọ̀la lójú rẹ̀. Ifátayọ̀ aládò Ìṣọ̀lá